Mo bẹ̀rù Séráfù, mo bẹ̀rù Sẹ̀lẹ́. Nígbà mo wà ní kékeré nílùú Ọ̀ṣọ́fà, wá ṣe revival ní gáréèjì Ọ̀wọ̀, mo ti ju òkòlù Ọ̀ṣọ́fà rí. Bẹ́ẹ̀ ni, ìdílé tí mo ti wá nífẹ̀ẹ́, ọmọ ọba ni wá, ìdílé Adésọjí Adérẹ̀mí. Bàbá ìyá mi àtàdérẹ̀mí gangan ọba, the same father, the same mother, àwọn méjì tán bí nìyẹn. Bàbá tiwọn, Ifá ló ń dá. Ifá yẹn dẹ̀ máa ń sọ àsọtẹ́lẹ̀ fún wọn wípé àwọn kan ń bọ̀ wá nínú ìran yìí o, aṣọ àlà funfun gbòò ni wọ́n ń wọ̀ bọ̀, wọn ò ní ṣe ohun tí ìran yẹn ń ṣe mọ́. Ifá yẹn sọ̀rọ̀ débi wípé àwọn ni yóò pa Ifá run nínú ìran yìí. Ó dẹ̀ rí bẹ́ẹ̀. Tí wòlíì bá fẹ́ rí Ọlọ́run gan ni kó kọjá lọ sí orí òkè, aginjù, etí òkun. Àwọn ibi mẹ́ta tí Jésù máa ń gbà nìyẹn. Ọ̀pọ̀ àwọn orí òkè yìí nígbà ayé àwọn bàbá wa, ká bẹ̀rẹ̀ látòrí Mósè Orímọládé, nígbà ayé àwọn bàbá wa Apọ́stù Ayọ̀ Babalọ́lá. Ṣé ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn orí òkè yẹn, májẹ̀mú Ọlọ́run máa ń wà ńbẹ̀. Níbi tí góòlù bá wà, diamond, anything resources, natural resources tó bá wà gangan, àwọn ẹ̀mí àǹjọ̀nú máa ń wà ńbẹ̀.
natural resources,
Gbogbo ibi tó bá ti jẹ́ ìtẹ́ ògo tí Ọlọ́run nínú ayé, agbára òkùnkùn máa ń yí bẹ̀ ká. Àwọn àgbà ọ̀run máa ń wá sórí òkè yẹn, máa wá ń ṣèpàdé.
Ọ̀gá.
Ọjọ́ tó bá fẹ́ wá ṣèpàdé, gbogbo àwọn ẹyẹ tó bá wà láwọn àgbègbè yẹn, wọ́n máa ń yọ̀. Àwọn tó bá wà ńbẹ̀, àwọn tó bá wà ní igbó yẹn, ẹni ẹ àwọn ẹyẹ máa, wọ́n á kàn máa gbáriwo àwọn ẹyẹ káàkiri káàkiri. Wọ́n ní bàbá, ẹ̀rù tó wà ńbẹ̀ yẹn, wọ́n ló kọjá bẹ́ẹ̀. Wọ́n ní ẹ̀rù wà lórí òkè yẹn. Ẹ mo nítorí wípé òkè yẹn ò tí ì gba ara ẹ̀ṣẹ̀, kò tí ì sí ìdọ̀tí kankan níbẹ̀. Kò lè dàbí àwọn òkè tó ti ń bá àwọn èèyàn sùn, tó ti ń pe owó, tó jẹ́ pé àwọn tó ń pera wọn ní ìránṣẹ́ òkùnkùn, àwọn wòlíì oṣó tó ń gunbẹ̀, wọ́n ti bà ọ̀pọ̀lọpọ̀ májẹ̀mú jẹ́ ń bẹ̀, wọ́n ti lé àwọn áńgẹ́lì sá. Òkè Ẹ̀rìnmọ̀, mi ò mọ̀ bẹ̀, mi ì débẹ̀ rí. Olúwa ló ní kí n sọ kí n lọ bẹ̀. Ọlọ́run kọ sí mi ńgbà yẹn. Ìgbà yẹn mò ń la ogun agbára obìnrin, àìmí mi fẹ́ bọ́ sà.
Agbára obìnrin.
Ah, ìyàwó tí mo fẹ́ sílé, ìyàwó mẹ́ta mo ti fẹ́ nínú ìrìnàjò ayé mi. Ah, fry pan to fire, fry pan to fire, fry pan to fire. Ọlọ́run máa ń fi ìran àgbáyé wọ̀n mi. Ohun tó máa ṣẹlẹ̀ l'Amẹ́ríkà, tó máa ṣẹlẹ̀ Europe, tó máa ṣẹlẹ̀ l'Asia, tó máa ṣẹlẹ̀ l'Arab, ohun tó máa ṣẹlẹ̀ l'Áfíríkà,
Ìkàlẹ̀kọ̀.
ohun tí ó ṣẹlẹ̀ ní Lagos State. Tẹ́ ẹ ti dé ní ìṣòro, Olúwa ti bá mi sọ̀rọ̀. Ìgbà tẹ́ ẹ ń lùlù tí mò ń jó, mò ń gbóhùn Olúwa. Mo hate àwọn èèyàn kan lórílẹ̀ ayé yìí: ọlọ́pàá, lọ́ọ̀yà, àwọn tó ń pè ní adájọ́. Mo hate journalist. Ìran mẹ́ta yìí, mo hate wọn gan.
Kí la ṣe fún yín?
Yorùbá Gidi TV.
Ẹ káàbọ̀. God bless you. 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 God bless you.
Ẹ kí pókó ọ̀nà o. Àṣẹ ìṣàmọ́dún bàbá wọdún ayọ̀ lẹ́sìn wọn ṣe lágbára Olódùmarè ọba. Bàbá rere la wá kí o. Mo fẹ́ Ṣẹ́gun Adébáyọ̀ mẹ́bẹ́ yìí ní sọjọ́ òbí ló ní tá a wá kí. Àṣẹ ìṣàmọ́dún, àṣẹ ìṣàmọ́dún, àṣẹ ìṣàmọ́dún, ọdún ayọ̀ lẹ́sìn wọn ṣe. Ẹ kí pókú ọdún o, ẹ kí pókú ọdún wa. Ọlọ́jọ́ ìbí, ọlọ́jọ́ ìbí kò níyàn kú, ẹ kí pókú ọdún. Pókú Ṣàlẹ̀ ṣàní. Bàbá mi, àrídùnnú rẹ̀ ò ní darí bá níjẹ́ lágbára Ọlọ́run ọba. Àdéhùn mọ́ ṣe bínú pé mo bọ́ láì mọ̀ pé ọ lórúkọ. Mèbí lórúkọ lórúkọ là ń pọ̀ baládé. Lórúkọ lórúkọ là ń pè lóye o. Happy birthday to you o.
Ṣèbẹ́yìn lọmọ ọlọ́wọ̀, ọmọ ọlọ́wọ̀ mọ̀dẹ̀.
Mọ̀dẹ̀.
Àwọn ọmọ ọlọ́wọ̀ wọn kì í jẹran ẹdun.
Bẹ́ẹ̀ ni ó já e.
Má bá ń kí wọ́n sùn, má bá ń kí wọ́n sùn.
Ọmọ láyé, ọmọ ọlọ́wọ́ wọn kì í jẹrẹ dùn. Torẹ́dùn ló ṣàwọn bàbá tí yín lóore lọ́jọ́ ọjọ́ sí. Ọmọ ọlọ́wọ́ mọ́lẹ̀ ooo. Ìfẹ́ tún ní ìfẹ́ ọ̀dáyé, ìfẹ́ òye làgbo.
Bẹ́ẹ̀ ni.
A kì í dúró kí wọ́n nífẹ̀ẹ́ Ọọ̀ni. A kò gbọ́dọ̀ bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ ọ̀dáyé o. Kò dúró kò bẹ̀rẹ̀ lá kí wọ́n nífẹ̀ẹ́ ọ̀dáyé. Mẹ̀mọ́ òun lọ korí kí bàbá ẹ̀yìn. Prọfẹ̀sì o, wọ́n ní tú kì í ré kó o. Èkó àrọ́mí sálẹ̀gbẹ̀lẹ́gbẹ́. Èkó ló lẹ́ja, Èkó ló lómi. Ẹbí wọn pé Èkó. Tọ́ba ní táwọn lẹ́kùn lẹ́kọ̀ọ́ lé. Ẹbí wọn pé ta ló la bàtà kútúbà kómi kómi. Tọ́ba ní wọn ò lómi lẹ́kọ̀ọ́ lé. Ẹbí wọn pé ta ló la bàtà kútúbà kódò kódò. Àrídùnnú yóò ní ìdarí ìbànújẹ́ lágbára Ọlọ́run wọn bá. Ẹ ti ṣọdún eléyìí náà, kẹ̀ṣẹ̀ mí nínú owó, nínú ayọ̀, nínú ìdùnnú, àìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ lágbára Olódùmarè ọba. Olódùmarè ló pè yín, kó wá ní pè yín lápè nípa. Ẹ ò ní fọmọdí, ẹ ò ní fàyàdí, ẹ ò ní fọmọ olólùfẹ́ yín di lágbára Olódùmarè ọba. Ẹ ti rí ṣe, àìnírí ṣe mọ́, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ rí. Àrídùnnú lẹ jẹ́, ẹ ò ní dàrí bànújẹ́ láíláíláíláíláí. Àríkọ́ṣe rere lẹ jẹ́, ẹ ò wá ní dàríkọ́ṣe aburú. Olódùmarè ti fún yín sọ, ẹ ò ní ṣì sọ, ẹ ò ní ṣì wíwí lágbára Olódùmarè ọba.
Happy birthday to you, Daddy.
Thank you, sir. God bless you.
Congratulations, sir. Congratulations, sir.
Lẹ́ẹ̀kan sí, inú mi dùn, ayọ̀ mi kún, ọpẹ́ fún Olúwa Ọlọ́run ọba tó ní ayé àtọ̀run, tó lókun, tó ní ilẹ̀. Mo sọ lẹ́ẹ̀kan yín pé mo fẹ́ gbé èèyàn pàtàkì kan wọlé, pé mo fẹ́ gbé wọn wọlé, ìgbà tó wọlé, surprise ẹ̀ pọ̀. Nǹkan tá a lérò la rí. Nínú ẹ̀ ní ijó ti wà, nínú ẹ̀ ní ayọ̀ ti wà, nínú ẹ̀ ní oríkì fún Ọlọ́run ọba tó ní ayé àtọ̀run, tó ní òkè, tó ní ilẹ̀, tó fún bàbá wa ní oore ọ̀fẹ́ nínú ọjọ́ ìbí wọn. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, mo ní ẹni yẹn jẹ́ ẹni tó yẹ pé bàbá wa máa ń sọ̀rọ̀ wọn, wọ́n máa ń béèrè nípa wọn. Ìgbà míì tó máa ṣe interview fáwọn èèyàn, bàbá ní, "Ah, mo like interview tẹni báyìí ṣe o." Ìgbà míì gan tó máa ṣe interview fáwọn èèyàn nínú ẹ̀wọ̀n tó yẹ pé Ọlọ́run wọnú ayé wọn tó ń di Kìrìsìtẹ́nì, bàbá ti sọ pé mo fẹ́ rán yín. Ìgbà míì wọ́n ní, mo fẹ́ rán yín sẹ́ni báyìí tí ẹni yẹn tó interview. Àwọn àwọn òbí nínú èdè tó jẹ́ ọjọ́ birthday wọn, kí la lè ṣe? Ẹ jẹ́ kí n dọ́gbọ́n. Ó dẹ̀ dùn mí pé àwọn fúnra wọn, ẹni yóò ti pẹ́ ló bá wọn sọ̀rọ̀. Bẹ́ẹ̀ inú mi dùn pé lẹ́yìn bí oṣù 3, wọ́n try, mo bá wọn sọ̀rọ̀ last bí oṣù 3 sẹ́yìn, mo send text wọn ní last week pé ẹjọ́ nǹkan báyìí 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 ń ṣẹlẹ̀. Bọ́kàn òbí ṣọ̀tẹ̀ máa wá. Wọ́n dẹ̀ tún lè ṣọ́nù olúwa ẹ̀, torí ẹni tó yẹ pé wọ́n máa ń wọ aginjù lọ láti lọ ṣe research ni, wọ́n máa ń wọnú aginjù, wọnú everywhere, orí àpáta, inú igbó, láti lọ wá àwọn nǹkan tó jẹ́ nǹkan ìjìnlẹ̀ fún ìgbélékè ìṣelógo ilẹ̀ Yorùbá àti fún ìgbélékè ìṣelógo gbogbo èèyàn ní gbogbo àgbáyé. Inú mi wá dùn pé wọn ò wá kọ, wọn sọ pé mo kéré sí pé kí ni nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ yẹn ọgbọ́n náà. Wọ́n á ṣàlàyé fún mi, ṣàbẹ̀ wọn, wọ́n jọ torí ó pẹ́ àti bá wọn sọ̀rọ̀ nígbà míì gan, wàhálà ní bẹ́ẹ̀ pé wọ́n lè má gbé. Ọmọ dúpẹ́ pé ìgbà tó ń rí message yẹn, wọ́n dáhùn fún ara wọn náà. Wọ́n ní ẹnu oníkan láti gbọ́ pọ̀n, Yorùbá ò dùn lẹ́nu bí tó ti tiwọn. So ẹ jọ̀ọ́, ẹ bá wa introduce ara yín, sir.
Ó sì wàá dùn lẹ́nu tìyín náà, àfi mọ̀ràn yín mọ̀ràn yín.
Ẹ ṣeun, sir. God bless you.
Ògo ni fún Ọlọ́run ọba tó ní ayé àti ọ̀run fún oore ọ̀fẹ́ ńlá yìí tó fi fún wa lónìí. Ṣe bọ́dún ló dùn ní dùndún ń dún, dùndún obì tún, a sì mọ ọdún tùn dundun tùn dundun. Ọdún ló dùn ní dùndún ń dùn tí dùndún obì tún fi ń dún tùn dundun tùn dundun nílé bàbá wa Wòlíì Ṣẹ́gun Adébáyọ̀ lónìí, tó fi jẹ́ pé ó wá ṣojú èmi àtẹ̀yin. Kí ni mi ò ní wá fún nígbà tí ó jẹ́ wípé láti fi ògo fún Ọlọ́run ẹlẹ́dàá tó ní ẹ̀mí, tó fún wọn ní ẹ̀mí, tó sì dá ẹ̀mí wọn sí dòní ni. Ìdí pọ̀ tó fi yẹ kí n gbọ́, kí n tara ṣàṣà wá síbí lónìí. Màá sì ṣàlàyé àwọn ìdí yẹn nígbà tó bá yá. Ọlákúnlé Fásùgbà lórúkọ tèmi. Gbogbo ògo, gbogbo ìyìn, gbogbo ìfọ̀wọ̀ fún, gbogbo ìfọlá fún Ọlọ́run ni ó gbà á, èmi kọ́, àwa kọ́. Ayọ̀ mi kún pé fún ìgbà àkọ́kọ́ mo láǹfààní àti pàdé bàbá wa nínú Olúwa. Mo sì dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, ọ̀gá wa Àṣàbí, Mr. Gbénga Àṣàbí, ẹ ṣé gan ni o fún mímọ rírì àti mọyì èèyàn tẹ́ fi lè pè mí, torí pé kí wá lèmi jẹ́ tẹ́ fi wá ń pè mí. Ẹ má wàá bínú tẹ́ bá ń gbìyànjú àti pe nọ́mbà mi fún ọ̀pọ̀ ìgbà tí mi ò gbé, bóyá èyí tẹ́ ẹ ní lọ́wọ́, bóyá a wà lẹ́nu iṣẹ́, bóyá mò ń drive lọ́wọ́, gbogbo àwọn nǹkan yẹn ló máa ń fà á tó fi jẹ́ pé nígbà míì téèyàn bá pè, mo lè má lè gbé. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yín, èmi náà rèé lénìí ní ilé bàbá. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín, ẹ ṣé gan-an ni sà.
Èmi àti yín náà lájọ máa fojú tó sọ̀rọ̀ lọ́wọ́ bẹ̀, nítorí pé mo ti mọ̀ wọ́n pé ẹ lè kickstart sà.
Tó bàbá.
Ẹ ṣeun.
Mo láyọ̀ láti ní yín lẹ́gbẹ̀ẹ́ mi lónìí.
Mo dúpẹ́.
Mo kí yín, ẹ kú oríire.
Òní fọlọ́run.
Ẹ ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú ọlá ńlá, ìgbéga àti àlàáfíà.
Àmín.
Bó ti wù kẹ́ ẹ pẹ́ láyé tó, ẹ ní mọ sàárè ọmọ.
Àmín lórúkọ Jésù.
Ẹnu lẹ fi ń yin Ọlọ́run lógo ní gbogbo ìgbà tẹ́ sì fi ń tọ́ aráyé sọ́nà. Ẹ ní fi ẹsẹ̀ lẹ̀ fẹnu kọ.
Àmín.
Àmín.
Ẹ ní fẹnu kọ, ẹ ní fẹsẹ̀ kọ.
Àmín.
Ọlọ́run ẹlẹ́dàá yóò máa tọ́ ìṣiṣẹ́ yín.
Àmín.
Mi ò tó láti gbàdúrà fún wòlíì torí pé èmi ì ṣe pásítọ̀, ṣùgbọ́n bó ṣe wá sí mi lọ́kàn ni kí ló sì fà á. Mo ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn videos tí ẹ ti ṣe yẹn ni ó sì wá fà á lónìí tí màá fi yóò béèrè àwọn ìbéèrè èyí tó ti máa ń wù mí lọ́kàn láti béèrè láti ìgbà pípẹ́ sẹ́yìn. Fún àǹfààní tí mo rí lénìí láti wà pẹ̀lú yín. Ẹ bá mi kí gbogbo àwọn tí wọ́n ń láǹfààní àti máa wò wá. Ìkànnì Yorùbá Gidi TV náà ti darapọ̀ lórí ètò yìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Bí wọ́n bá ń wò ó ní ìkànnì Àṣàbí Africa TV, mi ò mọ bí tẹ́ ẹ ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n ìkànnì Yorùbá Gidi ti darapọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ bá mi kí gbogbo àwọn olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV.
Mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Mo fi ògo fún Ọlọ́run lọ́pọ̀lọpọ̀. N ó tún máa yin Ọlọ́run títí n ó fi dọ́run. Bàbá wa Bájídé máa ń kọrin kan nígbà ayé ẹ̀. Tẹ́ ẹ bá ti dé ọ̀dọ̀ bàbá, kó má mọ̀ yín rí, bàbá máa kọrin yẹn. Ènìyàn ní mú ní mọ̀nìyàn, ènìyàn ní mú ní mọ̀nìyàn, Jésù ló mú mi mọ̀ yín o. Ènìyàn ní mú ní mọ̀nìyàn.
Mm.
So tá a bá dọ̀dọ̀ bàbá, tí bàbá bá kọrin yẹn, ah, inú mi máa ń dùn gan. Àwọn ogun ayọ̀ Ọlọ́run máa ń kúnnú wọn. So ó jẹ́ bàbá tí mo mọ̀ dáadáa. Mo gbé pẹ̀lú wọn rí, mo gbénu ilé wọn rí. So mo dẹ̀ jẹ́ orí ọ̀fẹ́ tó pọ̀ nínú ayé bàbá wa Babájídé. Mo fi ògo fún Ọlọ́run pé èmi mọ̀ yín, mo mọ Àṣàbí. Mo máa ń sọ kinní kan most of the time, mi ì lè ṣe kí n má sọ ọ́. Ìdí ni pé Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ wá láti wá sọ wá di ọlọ́lá, ọlọ́rọ̀, olókìkí. Ọlọ́run wa yìí a máa lo ògo fún ògo kan láti jáde káyé mọ̀ nínú ayé. Mo rò pé bí ọdún bíi mélòó kan lórí òkè Ìdó Àjìnàrè, Olúwa sọ fún mi pé ọmọ mi, òun á ẹnìkan ń bọ̀ wá bá ẹ, òun á lò ó, wọ́n á mọ̀ ẹ́ káàkiri gbogbo àgbáyé. Mo hate àwọn èèyàn kan lórílẹ̀ ayé yìí. Ọlọ́pàá, lọ́ọ̀yà, àwọn tó ń pè ní adájọ́. Mo hate journalist. Ìran mẹ́ta yìí, mo hate wọn gan.
Kí la ṣe fún yín?
Ah, ẹ ṣẹ̀ mí, because tí ènìyàn ò bá fi wisdom àti ọgbọ́n Ọlọ́run Àti sùúrù bá yín lò, ibi tẹ́nìyẹn máa ti lọ bára ẹ̀, kò ní like ara ẹ̀. Èèyàn gbọ́dọ̀ fi ọgbọ́n Ọlọ́run, sùúrù àti ìfẹ́ bá yín lò. Ẹni bá sì máa bá ẹ̀yin oníwèé ìròyìn rìn, eré ẹ̀ máa dàbí eré ìgbín. Ṣe mọ̀ pé ìgbín máa ń sáré gan? Ẹ́ onísùúrù ni ìgbín, máa ń fi sùúrù, ó máa fi ń rìn pé kí nǹkan kan má gún òun. Tó kò ní fẹ́, ó máa ń sá fún iyọ̀, torí tígbín bá lè fẹnu kan yọ̀ báyìí, ìlọnu. So ẹ jẹ́ ẹnìkan, àwọn ẹyin tí mo dárúkọ yìí, ẹ jẹ́ ẹnìkan tí máa ń wà ní ìkíyèsára fún púpọ̀. Ọjọ́ tí mo ti mọ̀, even though kí n tó lè dá wọn lóhùn, kí n tó lè accept wọn, Ó pẹ́.
Oṣù 6 ni. Wọ́n fi ń lé wọn oṣù 6.
Oṣù 6.
Ẹ ní 2021 gbà tí mi.
Èmi anùmọ́dàrú lèmi.
Oṣù 6.
Bẹ́ẹ̀ tí gbàdọ́ Ọlọ́run wá pè mí pé, "Ah, òun fẹ́ lu ẹni fún ẹni, ṣèbí òun ti sọ fún mi," ni mo ṣe calm down.
Wọ́n ní kí n wá church ní ìrìnlẹ̀ wa, tó kọ́ wá bá mi studio, wọ́n dẹ̀ pé ìrẹ̀lẹ̀ wá mi ìdánwò nígbà yìí tó nìyẹn.
So mi ń kọjá àyè mi, torí mo kẹ́kọ̀ọ́ púpọ̀ lọ́dọ̀ àwọn bàbá bàbá títí kan bàbá Ọbádáre. Mo kẹ́kọ̀ọ́ púpọ̀ nípa ènìyàn, nípa ìwà. Ṣe rí wòlíì tó bá ń wo wèrè, kò sẹ́ni tí ò lè bá gbé. Abalágídí gbé, ó mọ̀ wá lágídí, ó mọ̀ wá onísùúrù, ó mọ̀ wá dìdìrì, ó mọ̀ wá ọ̀dẹ̀, ó mọ̀ wá olè, ó mọ̀ wá ayákìlà, ó mọ̀ wá aṣekúpani, alárekérekè. Tẹ wòlíì tó bá ti lè wo, tó mọ wèrè wò, kò sẹ́ni tí ò lè bá gbé. So mo fi ń fi ògo fún Ọlọ́run pé àtìgbà tí mo ti mọ̀ wọ́n, àyàfi ẹni bá ṣèyàn lóore, èèyàn kéèyàn kò yẹ kéèyàn tó fi bí ṣu. Èmi tẹ́ rí, èèyàn ò kì í ṣẹ̀ mí o. Ohun téèyàn ṣe rí, ire kan téèyàn bá ṣe fún mi báyìí, òun ni màá máa wò. Mi ò ní wo ibi tó ṣe yẹn, torí èmi mọ̀ wípé Yorùbá ní tibitire lọ́lọ́run dá ilé ayé, ọjọ́ ibi máa ń wà. So ìdí ni a gbọ́dọ̀ máa wà ní ìkíyèsára. Mo ti rí journalist tó wá láti Amẹ́ríkà, ṣé mi ń sọ fún yín?
Láti Canada.
Láti Canada, láti Australia, wọ́n fẹ́ gbé mi láti London.
Láti London.
Mo tún dé London náà, wọ́n láwọn fẹ́. Mo ní rárá, mi fẹ́. Tó bá ti yẹ̀ lẹ́yìn Àṣàbí, mi ò wá. Ẹni bá ń wówó ní máa máa pa àwọn èèyàn kó ń polówó, èmi ò polówó. Nígbà tí wọ́n náà pé ẹ máa wá sọ́dọ̀ mi, wọ́n ní kó fi yín lẹ̀ dà o. Àwọn ní rárá, wọ́n lẹ́yìn gan ti àwọn ní kó fi yín lẹ̀. Even though gan bàbá Sokoti tó wá tó gbé kí mo ní èmi ò gbé kí n pé àwọn ló wà bí.
Owó aṣojú tí wọ́n náà, yeah. Ìdí tí mo fi mọ wá ni pé ìgbà tí wọ́n ń sọ̀rọ̀ pa wọn pé ẹ máa ń láìpẹ́ ìgbà míì, ẹ sọ bí ẹni tí Yorùbá Gidi interview yẹn ṣe lè bá mi fowó ránṣẹ́ sí i máa nǹkan tó yẹ Ọlọ́run gba tí Jésù táwọn tẹ̀ wò ìgbà táwọn pásọ Fẹ́mi náà tó interview wọn, ẹni ká mú wọn wá sí church.
Ok, ọkùnrin kan báyìí tó lọ́dún 10 lẹ́wọ̀n àbí?
Lẹ́wọ̀n, Yes sir, yes sir. Gbàgbé orúkọ.
Tó wá di àáfà, tó di pásítọ̀.
tó di Yes sir, yes sir.
Ok, Hasan.
Mo try láti reach out sí nígbà yẹn, but ẹ dá mi lóhùn, mo test nígbà yẹn lórí wọn.
So ìgbà tẹ́ tó lọ sórí òkè kan ní Adúbíẹrẹ.
Adúbíẹrẹ.
Okay, yes.
Tí irinṣẹ́ mọ̀ pé orí òkè yẹn lọ́yọ̀ State, mo ti ríran orí òkè yẹn rí.
lọ́yọ̀ State.
Ọlọ́run kọ́lé, mo ti ríran yẹn, ọdún yẹn ti pẹ́ o. Mo ń sọ̀rọ̀ 1987, 89. Mo ti ríran pé orí òkè kan wà ní Ọ̀yọ́ State, àwọn áńgẹ́lì máa ń pọ̀ ńbẹ̀.
So ibi tó ti fara hàn lélẹ̀. So ẹ wo bí bóyá bí irú ibi tí góńgóri, ibi tí igi yẹn wà lọ, kí ní ewé yẹn gadé yẹn ló wá fèsì bí fèsì báyìí. But gbogbo orókè pátá nìmọ́lẹ̀ yẹn cover. Ẹyọ kan náà ni.
Mo rí débi wípé afẹ́fẹ́ ní máa ń gbá orí òkè yẹn. Afẹ́fẹ́ yẹn ò sì ń ṣafẹ́fẹ́ lásán, àwọn áńgẹ́lì ni.
Àwọn áńgẹ́lì yẹn wá ń jíwèé ara wọn fún mi wípé àwọn làwọn wà ní Ẹ̀rìmọ̀, àwọn làwọn wà ní Ọlọ́nkọ́lé, àwọn làwọn wà ní Ìdó Àjìnàrè, àwọn làwọn wà ní Èrìò. Wọ́n ṣáà ń sọ, oníkálukú wọn máa wá ń bá mi pé torí àwọn nǹkan ẹ̀ṣẹ̀ tí wọ́n ń kó wọ àwọn òkè yẹn làwọn ṣe wá dára wọn jọ sókè.
Inú igbó aginjù dẹ̀ níbẹ̀ yẹn wà o.
So ọjọ́ tí ẹ wá ń bàbá kan tó wà ń bẹ̀ tí wọ́n á ṣe ìtọ́ Johnson tó wá ní àwọn áńgẹ́lì ló máa ń gbárí òkè, wọ́n ní yes, òkè tí mo ríran ẹ̀ ní. Olúwa ló dìídì fi ìran òkè yẹn wọ̀n bí ìdébẹ̀ rí o.
Tẹ bá ṣàkíyèsí, a play ọ̀rọ̀ kan, documentary kan tẹ́nìkan ti ṣe nípa ẹ̀ láti bí ọdún 13 sẹ́yìn kẹ́niyẹn tó kú. Ẹniyẹn ti kú, ó ti máa lé lọ́dún 13 báyìí. Kẹ́niyẹn tó kú ló ti ṣe documentary nípa òkè yẹn. So a play ẹ̀ nínú fídíò yẹn. Àwọn nǹkan tẹ́niyẹn sọ nígbà tá a máa débẹ̀ ló bá ṣẹlẹ̀ nípa pé ìtànsán òrùn kan máa ń wá láti ibì kan síbì kan, atẹ́gùn máa máa fẹ́, ojú ọjọ́ á yí padà.
Bẹ́ẹ̀ ni sà. Mo ríran rẹ̀. Mo ríran rẹ̀.
Gbogbo àwọn nǹkan yẹn ló ṣẹlẹ̀ nínú fídíò yẹn lọ́jọ́ yẹn.
Even though àwọn àgbà ọ̀run máa ń wá sórí òkè yẹn, máa wá ń ṣèpàdé.
Ó ga.
Ọjọ́ tó bá fẹ́ wá ṣèpàdé, gbogbo àwọn ẹyẹ tó bá wà láwọn àgbègbè yẹn, wọ́n máa ń yọ̀. Àwọn tó bá wà ńbẹ̀, àwọn tó bá wà ní igbó yẹn, ẹni ẹ àwọn ẹyẹ máa, wọ́n á kàn máa gbáriwo àwọn ẹyẹ káàkiri káàkiri. Mo ti ríran yẹn 87, 88. Even though ìgbà tí mo tún wà lọ́dọ̀ bàbá Máyọ̀ lórí òkè Tákùàbè, mo ríran òkè yẹn. Òkè mẹ́ta lọ́lọ́run fi wọ̀n mí. Òkè yẹn, Ìdó Àjìnàrí, Ẹ̀pìnmì. But òkè yẹn, mo rí pé ìmọ́lẹ̀ kan máa wá, ìmọ́lẹ̀ sì ti ń tàn ńbẹ̀, kì í ṣe pé ó máa ń pọ́n báyìí ni, bíi pé yellow, gbogbo bẹ̀ á yellow, ìmọ́lẹ̀ tí ń tàn ńbẹ̀ nìyẹn.
Bí ìtànsán iná.
Bí ìtàn àdá fún yín. So ọjọ́ tí ẹ wá ń sọ, mẹ́wàá èmi dẹ̀ ń ṣe ìṣọ́ru ni o, orí òkè mo wà o. Ẹ̀mí yẹn kàn ní kí n lọ gbé fóònù mi. N bá gbé fóònù, kí ni mo fẹ́ fi fóònù, kí ni o fẹ́ kí n mọ̀ nínú fóònù? Tó bí mo ṣe tan fóònù báyìí, mi ì tiẹ̀ mọ nǹkan tí mo tẹ̀, tìyín ló jáde ńbẹ̀. Òkè yẹn, ọ̀rọ̀ òkè yẹn lẹ̀ ń sọ lọ́wọ́. Mo wá ń wò ó, mò ń wò ó, mò ń wò ó, mò ń wò ó. Ìgbà tí ẹni tí ẹ̀ ń gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ wá ń sọ pé kò sẹ́ni tó máa ń gbálẹ̀ òkè yìí, pé àwọn áńgẹ́lì, pé afẹ́fẹ́ á wá dẹ̀ gbá gbogbo ilẹ̀ yẹn, pé àwọn áńgẹ́lì. Mo ní òkè tí mo lẹ́sẹ̀kẹsẹ̀ memory ìran tí mo rí yẹn ó wá. Òru yẹn náà ni mo pè wọ́n pé ẹ dákun, ẹ bá mi wá ọ̀gá Yorùbá Gidi, mo ní ìdí nọ́mbà ẹ̀. Ó tán.
Bọ́ àwa sọ̀rọ̀ náà láti ìgbà yẹn rárá.
A sọ̀rọ̀.
But mo dà mo fọ́ọ̀rù díẹ̀ sí nígbà yẹn náà, but ẹ busy náà ni.
Ẹ ó dàbí pé mo send nọ́mbà orí òkè yẹn sí, mi ò rántí náà.
Ṣé mọ̀ pé lẹ́yìn ẹ̀, àwọn ìránṣẹ́ Ọlọ́run méjì tí àwọn àgbà wòlíì ti gbá ògo wọn wọlẹ̀,
Wọ́n ní bàbá. Ìkàbà.
tó ti sọ dìdàkudà tí wọn ò mọbi tí wọ́n ń lọ rárá, mo ní kán lọ òkè yẹn lọ gbàdúrà. Èmi ò mọ̀ bẹ́ẹ̀ o, mo kàn fi screenshot program tẹ́ ṣe.
Àpèjúwe ọ̀nà dẹ̀, á dẹ̀ ṣàlàyé ọ̀nà náà nínú fídíò.
Wọ́n lọ sà, ògo padà. Bẹ́ẹ̀ ni.
Ṣakali help.
Èmi tí mo jíwèé ọ̀nà fún wọn, mi ò mọ bẹ́ẹ̀, mi ì tí ì débẹ̀. Àwọn méjì, ìkan wá láti Amẹ́ríkà. Bẹ́ẹ̀ ni mo sọ fún wọ́n, lọ bẹ̀, wọ́n sùn bẹ̀ mọ́jú. Àwọn gandé wọ́n ní bàbá, ẹ̀rù tó wà ńbẹ̀ yẹn, wọ́n ló kọjá bẹ́ẹ̀. Wọ́n ní ẹ̀rù wà lórí òkè yẹn. Ẹ mo nítorí wípé òkè yẹn ò tí ì gba ara ẹ̀ṣẹ̀, kò tí ì sí ìdọ̀tí kankan níbẹ̀. Kò lè dàbí àwọn òkè tó ti ń bá àwọn èèyàn sùn, tó ti ń pe owó, tó jẹ́ pé àwọn tó ń pera wọn ní ìránṣẹ́ òkùnkùn, àwọn wòlíì oṣó tó ń gunbẹ̀, wọ́n ti bà ọ̀pọ̀lọpọ̀ májẹ̀mú jẹ́ ńbẹ̀, wọ́n ti lé àwọn áńgẹ́lì sá.
Ẹ mọ̀ pé òkè yẹn, tí ò bá jẹ́ni tó bá dìídì nípinnu láti wá lọ sí ọ̀nà jíjìn bẹ́ẹ̀ yẹn, ó máa ṣòro gan.
Bẹ́ẹ̀ni.
Àwọn ìbéèrè wa, ẹ jẹ́ kí n kúkú wá bẹ̀rẹ̀ àwọn ìbéèrè mi láti bẹ̀.
Kí ni àwọn àṣírí tó rọ̀ mọ́ àwọn orí òkè tó fi jẹ́ pé, torí nígbà tí Jésù náà wà láyé, tó kù dẹ̀dẹ̀ tí yóò kú, ó gborí òkè lọ. Ó tún sọ fáwọn ọmọ ẹ̀yìn ẹ̀ pé ẹ̀yin ẹ ṣáà dúró síbẹ̀ yẹn, ẹ máa gbàdúrà pẹ̀lú mi o. Wọ́n ní omi tó ń jáde lára ẹ̀ lọ́jọ́ náà, ooru náà dàbí ìró ẹ̀jẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kí ni àṣírí tó so mọ́ orí òkè?
Ẹ ṣe rí ohun tí èmi lè sọ, ọ̀pọ̀ àwọn orí òkè yìí nígbà ayé àwọn bàbá wa, ká bẹ̀rẹ̀ látòrí Mósè Orímọládé, nígbà ayé àwọn bàbá wa Apọ́stù Ayọ̀ Babalọ́lá, ṣé ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn orí òkè yẹn, májẹ̀mú Ọlọ́run máa ń wà ńbẹ̀. Ọ̀pọ̀ àwọn òkè tẹ́ ń wò wọ̀nyẹn kì í ṣe òkè ṣá. Ṣé ẹ rí ibi tí àwọn májẹ̀mú bá wà, níbi tí ògo Ọlọ́run bá sodo sí gangan gangan, àwọn agbára òkùnkùn, àwọn aláṣẹ òkùnkùn ayé, wọ́n máa yí bẹ̀ yẹn ká. Ẹ jẹ́ n ṣàkàjíwèé nǹkan kan fún yín. Níbi tí góòlù bá wà, diamond, anything resources, natural resources tó bá wà gangan, àwọn ẹ̀mí àǹjọ̀nú máa ń wà ńbẹ̀.
natural resources,
Àwọn ẹ̀mí àìrí.
Yes. Èkejì tẹ́ tún máa tún fi ṣàkíyèsí irú àwọn area bẹ́ẹ̀ yẹn, àwọn òkè yẹn, àwọn ẹranko, àwọn abàmì ẹranko, wọ́n máa ń wà ńbẹ̀. Tó ti yé yín sí i? Ok, ẹ jẹ́ tún gbé báyìí. Tá a bá wo Aso Rock yẹn, ṣe mọ̀ pé ibi ògo Nàìjíríà ni?
Bẹ́ẹ̀ni.
Àwọn wo ló sábà pọ̀ ńbẹ̀ jù? Àwọn èèyàn burúkú. Kò síbi tó bá ti jẹ́ ìtẹ́ ògo, gbogbo ibi tó bá ti jẹ́ ìtẹ́ ògo tí Ọlọ́run nínú ayé, agbára òkùnkùn máa ń yí bẹ̀ ká. Ṣùgbọ́n tó bá tó àkókò tí Ọlọ́run ní ìdí ibẹ̀ láti lò, ó kàn lè gbé àwọn wòlíì rẹ̀ pé kán lọbẹ̀, á ti fún wọn ní májẹ̀mú tó máa lò, á ti fún wọn ní ọ̀rọ̀ tó máa lò, tí wọ́n á fi lé gbogbo àwọn ẹ̀mí ẹbọra yẹn kúrò.
Kúrò ńbẹ̀.
Ẹ wo òkè Ẹ̀rìnmọ̀ yẹn ní ìlú Ẹ̀rìnmọ̀ níléṣà. Bàbá Àpọ́stù Ayọ̀ Babalọ́lá, wọ́n tì mọ́ ọgbà ẹ̀wọ̀n ní Benin. Wọ́n wá ṣẹjọ́, wọ́n wá win ní ẹjọ́ yẹn. Àwọn ará Ẹ̀fọ̀n wá ń jó bọ̀ láti ìlú Ẹ̀fọ̀n gba Ẹ̀rìnmọ̀ kọjá láti lọ pàdé wọn ní Ọ̀wẹ̀nà. So ìgbà tán wá ń pàdé wọn, tán wá ń bọ̀, Ọlọ́run wá kọ sí Àpọ́stù Ayọ̀ Babalọ́lá pé ṣé orí òkè tó ń wò lọ́kàn rẹ, lọ́kàn rẹ, lọ́kàn rẹ, lọ́bẹ̀ lọ lé àwọn ẹbọra kúrò níbẹ̀. Mo fẹ́ sọ òkè yẹn, òkè yẹn gbogbo àgbáyé ló máa máa wá bẹ̀ tó bá yá, ṣùgbọ́n ìwọ kọ́ ló máa wà ń bẹ̀ o. Mo gbọ́ ìtàn yẹn. Even though ìlú Ẹ̀rìnmọ̀, ẹnu bàbá túmọ̀ wòlíì ni bàbá yẹn, Séráfù ni mo ti gbọ́ ìtàn tí mò ń sọ yìí. So wọ́n ní bàbá dẹ̀ gun òkè yẹn, ó dẹ̀ fi agbára Ọlọ́run àti àṣẹ Ọlọ́run, ó fi lé àwọn ẹbọra kúrò ní àwọn òkè yẹn.
Olúwa.
So ìgbà tó wá yá, bàbá kan wà ní ìlú yẹn, wọ́n ń pè ní bàbá leader lẹ́rìnmọ̀ yẹn. Bàbá yẹn náà lókè kan nínú ìlú yẹn, wọ́n ń pè lókè òtítọ́. So wọ́n ní láti ìgbà yẹn, bàbá yẹn ló wá ríran òkè yẹn. Wọ́n máa wá ń lọ 15 15 Wednesday náà lọ gbàdúrà lórí òkè yẹn, wọ́n máa kóra wọn jọ, kó tó wá di pé bàbá kan wà lókè yẹn. Ṣé ẹ rí òkè yẹn, ìlú Ẹ̀rìnmọ̀ àti Ẹ̀fọ̀n wọ́n jọ pààlà, torí bàbá túmọ̀ ló sọ fẹ́mi nígbà ayé ẹ̀. Òkè ń sìn, ẹ wò mí ń sìn sà, òkè òtítọ́ mi ò mọ̀, òkè Ẹ̀rìnmọ̀ mi ò mọ̀ bẹ̀, mi ì débẹ̀ rí. Olúwa ló ní kí n sọ kí n lọ bẹ̀. Ọlọ́run kọ sí mi ńgbà yẹn. Ìgbà yẹn mò ń la ogun agbára obìnrin, àìmí mi fẹ́ bọ́ sà.
Agbára obìnrin.
Ah, ìyàwó tí mo fẹ́ sílé, ìyàwó mẹ́ta mo ti fẹ́ nínú ìrìnàjò ayé mi. Ah, fry pan to fire, fry pan to fire, fry pan to fire. Olúwa wá sọ kọ sí mi ńgbà mi ò mọ ibi tó ń jẹ́rìí mọ̀, mi ò mọ ibi tó ń jẹ́. Mo kàn ti máa ń lọ sórí òkè Ọlọ́run kọ́lé Ìkòyí, Ìdó Àjìnàrè. Ọlọ́run lò mí láwọn òkè tí mò ń dárúkọ yìí dáadáa, táwọn èèyàn sì mọ̀ mí bẹ̀ gán láwọn ìgbà yẹn.
So ńgbà tí mo wá dé ìlú yìí, tí mo Ẹ̀rìnmọ̀ ni mo ń lọ, mo wá dé ìlú Ẹ̀rì, orí òkè Ẹ̀rìnmọ̀ yẹn, torí mo kọ́kọ́ wọ Iléṣà tí mo fi ń béèrè Ẹ̀rìnmọ̀. Làwọn èèyàn wá sọ pé kí n lọ wọ mọ́tò orí ìlú Ẹ̀rìnmọ̀, mọ́tò páàkì Ẹ̀rìnmọ̀ ló wà bẹ́ẹ̀. Mo wá fi wọ mọ́tò yẹn, dírẹ́fà yẹn ló wá sọ orí òkè Ẹ̀rìnmọ̀ ni mò ń lọ, wọ́n ní mẹtáníìtì náà máa já mi sí, ni mo fi lọ ìlú yẹn. So ńgbà tó tún máa wá ṣẹlẹ̀ kejì pé Olúwa ní tí n bá máa bọ́ lọ́wọ́ agbára obìnrin, pé àárín àwọn Séráfù ni CAC dẹ̀lẹ́mí. Ṣé ní gbogbo àwọn tó bá ti ń wọṣọ yìí, èmi kórìíra wọn.
Bá ti jẹ́ aláṣọ funfun.
Àbí láìkí wọn.
Kí ló dé o?
Ah, ìgbà tí wọn. Torí ìrònú tí ẹ mọ̀ pé ibi téèyàn bá rìn dé, ibẹ̀ ló máa mọ̀ mọ́.
Mọ̀dé, bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn Ọlọ́run àpọ́sọ̀ Àbáwọlá, mi mọ̀ Ọlọ́run mìíràn. Àgbà tó wá sọ fún mi pé orí òkè àwọn Séráfù, mi fẹ́ lọ o. Mo ní mi lọ. Olúwa ní tí n bá ti lọ pé obìnrin tí mo fẹ́ yóò pa mí, ògo mi waste nìyẹn, òun á dẹ̀ ṣèdájọ́ mi. Mo tún wá pé àbúrò ìyàwó mi yẹn, wọ́n ń pè ní Lómi. Ọlọ́run sọ fún mi pé kí n lọ Ẹ̀rìnmọ̀, ló bá ló yà. Bàbá gbéra. Bá a ṣe délùú Ẹ̀rìnmọ̀ báyìí, mo bá gbóhùn pé Ẹ̀rìnmọ̀ kọ́ ni mo fẹ́ darí ẹ̀ sí báyìí o. Sórí wọ́n ń lu ìlù, wá máa wọ́n ní mọ́tò ẹ̀ sílẹ̀, wọ́n ń lu ìlù, wọ́n ń lu aago gbàlà lọ síbi tí wọ́n ti ń lu ìlù àtàgò gbàlà yẹn. Ibẹ̀ ni mo fi ìtúsílẹ̀ agbára obìnrin òkùnkùn tó ń jà ẹ̀. Mo wá àwa park, ẹnìkan gun báísíkù bọ̀, a bá ní bọ̀dá ìjọ, níbo la ti ń gbọ́ spíkà tó ń lùlù tó ń lu aago yìí? Wọ́n lórí òkè àwọn Séráfù ní orí òkè òtítọ́ ni, ẹ jọ̀ọ́ ẹ jíwèé fún wa. Bá a ṣe débẹ̀ nìyẹn. Bọ̀dá ṣe nígbà tí a débẹ̀, èrò lọ, àwọn alá kò sẹ́ni tó wọ aṣọ tẹ́yìn wọ̀ yìí, funfun ní gbòò. Ọlọ́run ní kó jẹ́ kémi wọ léèsì white ó níwò, bẹ̀tẹ̀ àwọn tó tẹ̀lé mi wọn ò wọṣọ funfun, wọn ní kán dúró sísàlẹ̀. Even though ìgbà tá a ti débi tán páàkì mọ́tò sí láti rí àwọn funfun funfun funfun. Ní Olúwa mà ṣàánú mi báyìí o, torí mo bẹ̀rù Séráfù, mo bẹ̀rù Sẹ̀lẹ́. Nígbà mo wà kékeré nílùú Ọ̀ṣọ́fà, wá ṣe revival ní gáréèjì Ọ̀wọ̀, mo ti ju òkòlù Ọ̀ṣọ́fà rí. Bẹ́ẹ̀ ni tọ́ṣọ́fà ń sọ tán fẹ́ mú tán ní kán àwọn èèyàn fẹ́ mú mi pé bá mo ṣe máa jókòó lu bàbá àgbàlagbà. Mo ní tàrí bàbá Ọ̀ṣọ́fà wa ní ẹ filẹ̀ o, àwọn àgbà ọ̀run ni o, ẹ filẹ̀ o, ó sì ń bọ̀ wá wọ aṣọ tí mo wọ̀ yìí. Ẹ fi gbólóhùn tí mo gbọ́ nìyẹn. Ìgbà yẹn mo wà ń kékeré, bóyá bí ọmọ ọdún 7 8 nígbà yẹn. Kí ni mo wá fẹ́ fàyọ? Ṣe nígbà tá a dókè yìí, èrò lọ, mi mọ bí bàbá yẹn ṣe mọ̀ mí. Ṣe rí orí òkè gangan tá à ń sọ yìí, àwọn òkè yẹn ó wà fún àwọn wòlíì láti wá bá Ọlọ́run pàdé, láti gba agbára tuntun mọ́ agbára àti láti rìn ní ohun májẹ̀mú.
Bí òun ló fà á kí Jésù tó dé, Mósè kọjá lọ sórí òkè láti lọ gba
Bẹ́ẹ̀ ni sà, ibẹ̀ ló ti gba májẹ̀mú.
àwọn wàhálà Májẹ̀mú.
Yes, ibẹ̀ ló ti gba májẹ̀mú. Mi ní parọ́ fún yín, tí ènìyàn bá fẹ́, tí wòlíì bá fẹ́ rí Ọlọ́run gan, ni kó kọjá lọ sí orí òkè, aginjù, etí òkun. Àwọn ibi mẹ́ta tí Jésù máa ń gbà nìyẹn.
Bó ṣe rí fún Mósè ńgbà yẹn náà nìyẹn.
Bẹ́ẹ̀ ni sà. Òkè ló ti wá dìranù ní ilẹ̀ Yorùbá.
Pẹ̀tẹ́lẹ̀ gan báyìí nísàlẹ̀ odò wọ́n ń pè lórí òkè.
Ó ti dìranù. Ọ̀pọ̀ àwọn òkè tó ń dálẹ̀ sí ní òní májẹ̀mú. Ìdí ni tẹ́ fi rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run tó fi ń dìdàkudà. Nítorí wípé ṣé rí gbogbo àwọn òkè yẹn ló ní májẹ̀mú ti tiẹ̀. Gbogbo àwọn òkè tẹ́ ń gbọ́ yẹn, Ìkòyí ní orí òkè Ìkòyí o, Ọlọ́run kọ́lé o, Ìrágbìjí o, Agélú o, orí òkè Gbòho, orí òkè Odò Ọwá, orí òkè Sóbí nílọrin. Gbogbo àwọn òkè yìí ló ní májẹ̀mú fún àwọn wòlíì. Òkè ní ìsìn, ẹ jẹ́ kí n sòótọ́ ọ̀rọ̀ kan fún yín. Mi ì mọ bàbá máa yọ̀.
Bàbá mi wòlíì ni, àwọn àti Àpọ́sù Ayọ̀ Babalọ́lá náà jọ wà papọ̀. Wọ́n sì ti ń sọ àsọtẹ́lẹ̀ mi pé, Báyọ̀, Olúwa ni ó máa bí wòlíì kan tó máa jù ẹ́ lọ.
Mika alika.
Ìdílé tí mo ti wá nífẹ̀ẹ́, ọmọ ọba ni wá, ìdílé Adésọjí Adérẹ̀mí. Bàbá ìyá mi àtàdérẹ̀mí gangan ọba, the same father, the same mother, àwọn méjì tán bí nìyẹn. Kẹgbọ́n lẹ́nu. So nínú ìran yẹn, bàbá tiwọn, Ifá ló ń dá. Ifá yẹn dẹ̀ máa ń sọ àsọtẹ́lẹ̀ fún wọn wípé àwọn kan ń bọ̀ wá nínú ìran yìí o, aṣọ àlà funfun gbòò ni wọ́n ń wọ̀ bọ̀, wọn ò ní ṣe ohun tí ìran yẹn ń ṣe mọ́. Ifá yẹn sọ̀rọ̀ débi wípé àwọn ni yóò pa Ifá run nínú ìran yìí. Ó dẹ̀ rí bẹ́ẹ̀. So ìgbà tí bàbá yẹn máa bímọ, ó bí bàbá tèmi. Bàbá tèmi ló kọ́kọ́ jẹ́ wòlíì. Ní àkókò ìgbà yẹn, lẹ́yìn ẹ̀ kò tún sẹ́ni tọ́lọ́run pè, èmi ni títí dìsìn.
Nínú family yín.
Nínú fámìlì yẹn.
That lineage.
Èmi ni. Gbogbo ohun tí wọ́n dẹ̀ sọ pé ó máa ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ sí mi. Fúnrara Ọlọ́run, bàbá tó wá bí mi wá sọ fún mi pé ṣé mo rí pẹpẹ inú ìjọ àwọn yìí? Olúwa sọ fáwọn pé kò síṣẹ́ àti ẹ̀ ń bẹ̀ o. Ibi tó ti lọ rí iṣẹ́ àti ẹ̀, òkè àárín àwọn wòlíì, fúnrara rẹ ló máa bá àwọn wòlíì yẹn pàdé. School wù mí láti lọ, mo láìkì ìwé, Ọlọ́run ò gbà. Ṣùgbọ́n tó bá gbé mi wọ school, orí á máa fọ́ mi. Tó bá gbé mi jáde, orí mi á sàn. Ohun tó máa ṣẹlẹ̀ ní 20 ọdún, màá máa sọ báyìí, màá máa sọ. Mo fi ògo fún Ọlọ́run, Ọlọ́run ni o, agbára kọ́, mímọ̀ ṣe kọ́, ògo Ọlọ́run. Mo dá ògo padà fún Ọlọ́run. Kò sóhun tí mo sọ lórí Àṣàbí TV tí ò rí bẹ́ẹ̀, àbí mo parọ́?
Ẹ gbọ́.
Tipẹ́tipẹ́ sà.
Kò sóhun tí Olúwa rán mi.
Nígbà tí Donald Trump táàmù ló máa win, àbí lọ́wọ́ yín ní 20 Ẹ sọ bó máa wọlé.
Kò sí. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ all over the world, mo ti sọ lórí kinní wọn.
Ṣé ìran nípa àwọn orílẹ̀-èdè lọ́lọ́run máa ń fi hàn yín ni, àbí nípa ẹnì kọ̀ọ̀kan táwọn eléèbó ń pè ní individual?
Ọlọ́run máa ń fi ìran àgbáyé wọ̀n mí. Ohun tó máa ṣẹlẹ̀ lamẹ́ríkà, tó máa ṣẹlẹ̀ Europe, tó máa ṣẹlẹ̀ l'Asia, tó máa ṣẹlẹ̀ l'Arab, ohun tó máa ṣẹlẹ̀ láfíríkà,
Míkà lẹ́kọ̀ọ́.
ohun tí ó ṣẹlẹ̀ ní Lagos State.
Lójú àlá àbí?
Ah, Olúwa máa ń fi wọ̀n mí bí ẹ ṣe tẹ́ ẹ ti dé nísìnyí, mo ti ríran.
Mílíkà.
Tẹ́ ẹ ti dé nísìnyí, Olúwa ti bá mi sọ̀rọ̀. Ìgbà tẹ́ ẹ ń lùlù tí mò ń jó, mò ń gbóhùn Olúwa. Kẹ́ gbọ́ báyìí.
Bí a nípa àwa tá a wá, nípa àwọn ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀.
Ẹ ṣáàjà ní sùúrù. Kò sí. So nígbà tó wá tó àwọn àkókò yẹn, fúnrara Ọlọ́run, mo gbọ́ ohùn sínú ṣọ́ọ̀ṣì bàbá tó bí mi: dìde ní ìsìn, láì má mọ ibi tí mò ń lọ. Máa lọ orí òkè máa yọ̀.
Máa yọ̀.
Kò sẹ́ni tó sọ fún mi o.
That's Takwa bí.
Bó lè ṣe fẹ́ mọ ibi tó wà?
Mo tún wá lọ bá bàbá tó bí mi. Mo ní oore ọ̀fẹ́ láti rí wọn torí bàbá mi ṣòro orí.
Mílíkà.
Àwọn wòlíì sọ̀ráǹdì wọn gan tó pọ̀. Mo bá lọ bá wọn, mo ní ẹnìkan ń bá mi sọ̀rọ̀, mo gbóhùn Olúwa ní ìsìn pé kí n máa lọ sí orí òkè máa yọ̀. Ọ̀kan lókè wọ́n ní kí n tún ní sùn, tí n bá tún padà gbóhùn yẹn lẹ́ẹ̀kínní, lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta, pé kí n gbéra, àwọn yọ̀ǹda mi o.
Bíi ti Samuel nínú Bíbélì.
Bẹ́ẹ̀ ni sà. Mo bá gbóhùn yẹn lẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, ó jẹ́ dédé aago 3 òru. Mo bá gbóhùn yẹn, òru ni mo jáde kúrò ní bàbá tó bí.
Mílíkà bá.
Mi ì mọ ibi tó ń jẹ́, mi ì mọ ibi tí mò ń lọ o. Ṣùgbọ́n mo kàn ṣáà gbọ́ pé Tarkwa Bay.
Tarkwa Bay.
Bẹ́ẹ̀ ni.
Kwara State ní àbí?
Èkó yìí ni. Bar Beach.
Oh.
Láyé ìgbà yẹn, old rubbish.
Ẹ lè gbé ọkọ̀ láti Bọ̀ní.
Bonny Camp.
Bọ̀ní Camp, ọkọ̀ ojú omi tí ó gbé yín débi tá à ń sọ yìí. Àárín méjì yẹn lòkun àtọ̀sá ti papọ̀. Orí òkè gangan, àárín òkun ló wà. A máa èmi gẹ èmi sọ bẹ́ẹ̀ yẹn ní ibodè ikú àti ibodè ìyè. Torí téèyàn bá kú ńbẹ̀ yẹn, kò sẹ́ni máa mọ̀.
Ó lọ nìyẹn.
So mo wá gbéra, mo dẹ̀ ti máa ń gbọ́ Tarkwa Bay. Mo ṣe fẹsẹ̀ rìn, káléèyàn fẹsẹ̀ rìn láti Ṣómólú dé VI, dé Barrack. Police station kan wà níwájú Bar Beach, Barrack.
Barrack police station.
Barrack police station. Ìgbà yẹn, báǹkì kan wà ní Bar Beach, International Merchant Bank.
Yes, ní glass by.
Bẹ́ẹ̀ ni. Gbà tí iwájú barrack yẹn mo wá dé, ẹsẹ̀ mo fi rìn o. Iwájú barrack yẹn mo wá dé, mo wá rí bọ́lẹ̀ nu. Bí mo ṣe bọ́lẹ̀, ó dà pé ẹnìkan fi mọ́tò kan gbé mi lóru yẹn. Mo ṣe bọ́lẹ̀ nu mọ́tò yẹn, mo kàn rí wòlíì yẹn tó wọ aṣọ funfun, ló ń bọ̀, ló ń bọ̀. Ó wà ní, "Ìwọ lọlọ́run rán mi sí." So afẹ́fẹ́ kan wá láti ọ̀dọ̀ ẹ̀ váà. Mo rí pé ó ti mọ̀ gógóró. Ó ti Ní wòlíì, bẹ́ẹ̀ ni sà.
Ní wòlíì.
Ó ti mọ̀ gógóró. Ah, ṣe rí afẹ́fẹ́ yẹn? Afẹ́fẹ́ yẹn ni mo, ah, èṣù lélẹ́yìí o, eléyìí ò ṣe ìfẹ́ dá lóhùn. Ó ní, "Má wo àbùkù tó wà lára mi." Ó ní Ọlọ́run ló fún òun ní àbùkù yẹn torí àìgbọràn, torí òun ò fẹ́ ṣiṣẹ́ Olúwa. Orí ọkọ̀ ojú omi láti Ghana, òun apẹja lòun pẹja ní orí òkun Ghana láti Kumasi ní ok, láti Accra. Ó ní láti Accra ní ọkọ̀ ojú omi ló ti gbé òun wá sí bèbè Bar Beach ní VI. Ó lọ́kọ̀ mọ́, ó lóun nìkan lòun pẹja. Ó lóun ò mọ nǹkan tó òun ò róbèlè tó wa ọkọ̀ òun ò tóun fi dé. Ó ní so òun ò fẹ́ ṣiṣẹ́ Olúwa. Ó lóun ò lára, òun ò léèyàn ní Nàìjíríà lẹ́kọ̀ọ́ yìí o. Ó ní tó bá wá wò pé òun mọtí, ò gbóhùn Olúwa látẹnu mi, ibi tó ń lọ yẹn ò ní mọ bẹ̀. Bẹ́ẹ̀ ni Olúwa kọ sí mi pé èmi ni mo rán sí ọ. Farabalẹ̀ kó gbọ́ ohun tó fẹ́ bá ẹ sọ. Ṣe ní Olúwa ní kó wá wà ní orí òkè Máyọ̀, ó lo ọdún 11 àti oṣù 11.
Ọdún 11 oṣù 11 lórí òkè.
Mo lémi kọ́. Bó ṣe sọ, mo dá padà fún pé ó máa lọ nísìnyí, ó máa lọ nísìnyí. Wòlíì kan náà wà bá bí ṣe ń gbà, wọ́n pè ní Bàbá Sàámú. Ṣó mọ Bàbá Sàámú? Bàbá Sàámú. Ó ní lọ bẹ́ẹ̀, kó bá ti dé bá bí ó mú ògógóró tó ti, even though gọ́dì jí nìyẹn, ó gbé dání, ó gbé sẹ́gbẹ̀ẹ́ báyìí, gọ́dì jí. Ó wá ní tó bá ti dé, kó béèrè pé ọ̀dọ̀ Bàbá Sàámú. So ńgbà mo wá dé ọ̀dọ̀ Bàbá Sàámú, ẹnìkan náà ló tún jíwèé, mò ń béèrè Bàbá Sàámú. Lọ́ba mú ẹjọ́, ọ̀dọ̀ bàbá orí òkè máa yọ̀ ni mò ń lọ. Mi ò tiẹ̀ sọ pé bàbá máa wọ́n ní ojú ni ló gbà débẹ̀, ó máa lọ, ó jìnnà ó máa kò sí ọ̀nà, ó yà sọ́wọ́ ọ̀tún, ó yà sọ́wọ́ òsì.
Sòsè.
Máa lọ yàrá máa yọ̀ ló wọ̀ direct. Ah, ṣe nígbà tí mo tún gbọ́ pé ó jìnnà, ẹ̀rù bà mí. Mo sì ti ń lọ báyìí, mo ti fi bàbá yẹn lẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ bàbá yẹn. Bá tún pè mí padà, ó ní, "Pẹ̀lẹ́, ò gbọ́ràn o sí àṣẹ Olúwa Ọlọ́run tó pè ọ́. O kì í ṣèyàn lásán o, àgbà ọ̀run ni ẹ." Mo ní mo mọ́ra mi sà, bí mo ṣe sọ fún wọn nìyẹn. Mo ṣe ń lọ, mo ń lọ, mo ṣáà rìn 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 rìn, mo rìn. Ṣe rí, mo wá ń wo bẹ̀ lọ́ọ̀kan báyìí. Mo ti fẹ́ rìn débẹ̀, bàbá yẹn kàn jáde láti inú yàrá tó.
Torí bíi pé irin rélùwé yẹn, bíi pé yàrá bàbá, ó dà pé yàrá bàbá ló wọ̀. Yàrá bàbá gangan. Bàbá yẹn kàn jáde wá, wọ́n ní káàbọ̀. Ẹ máa gbọ́, ẹni téèyàn mọ̀ rí.
Wọn ò ríra wọn rí.
Bí rí wọn rí o. Káàbọ̀. Ẹ tí ò bá láyà tí bàbá bá kọ́kọ́ sọ̀rọ̀ kan, ẹ̀rù àbá yìí ni ẹ máa gbọ̀n tẹ́ ẹ máa tọ̀ bá.
Bàbá náà sì wà láyé.
Àwọn ti kú.
Láti 999.
Wọ́n ní káàbọ̀, pẹ̀lẹ́, Olúwa ló ní kó wá síbí, Olúwa dárúkọ ẹ fún mi. Ṣẹ́gun kọ́ ló ń jẹ́ ni? Ò jẹ́ Joshua.
Kàyéfì.
Mi lè gbàgbé. Wọ́n á kúnlẹ̀ lójú ẹsẹ̀, lẹ́sẹ̀kẹsẹ̀ mo sì rí àwọn ogun ọ̀run tó yí bàbá yẹn ká. Ah! Ẹ̀rù ńlá leléyìí ṣẹ́rí.
Elia. Olúwa.
Pé máa kọ́ rí ogun ọ̀run, ọ̀dọ̀ bàbá Máyọ̀ ni. Wọ́n lọ, kì í ṣe thousands.
Láwọn áńgẹ́lì ọ̀run.
Ogun ọ̀run yàtọ̀ sí áńgẹ́lì.
Kí ni yàtọ̀? Báwo ni?
Ah, àwọn ogun ọ̀run kan, àwọn ogun ọ̀run wọn ò ṣeé rí, ojú wọn bí iná ni. Ogun ọ̀run nípele ìpele ìpele ogun ọ̀run. Àwọn áńgẹ́lì tá à ń sọ yìí náà nípele ìpele. Àwọn áńgẹ́lì kan wà tó jẹ́ pé ojú kan ni wọ́n ní. Bíbélì túmọ̀ ẹ̀. Àwọn áńgẹ́lì tó ní ojú méje wà.
Wà nù ìwé ìfihàn.
Mo rí àwọn ogun ọ̀run. Ah! Bàbá ní kárí, wọ́n ti rí mi, èmi náà ti mọ̀ wọ́n. Wọ́n ní kárí kárí. Wọ́n wá pe bàbá kan, bàbá yẹn pupa, ó pupa báyìí, orí lẹ́gẹ́lẹ́gẹ́. Ẹ mọ̀ wọ́n á ní kó mú mi wọ yàrá, wọ yàrá. Wọ́n ní kó fún mi Bíbélì, fún mi Bíbélì yẹn ṣì wà lọ́wọ́ mi dèní tí n bá túlé, torí even though aago gbàlà tí bàbá mi kọ́ lò gbàgán nínú iṣẹ́ Olúwa, ó wà lọ́wọ́ tèmi. Ìfilẹ̀ mo lọ gbé ní Olúwa ló ní kí n lọ gbé nílùú. Ojú wíńdò náà gbé sí. Olúwa ló sọ pé kí n lọ gbé. Mo ṣe gbà ọmọ gba ilẹ̀ wa mú bàbá wa ní ibi ló máa wà o, ọdún 11 tó oṣù 11. Ẹ àwọn wòlíì yẹn, èèyàn ò lè bọ́n bá ń sọ̀rọ̀, ẹ lè fún wọn lésì o. Ah, bàbá, àwọn wòlíì olè ló pọ̀ nísìnyí, sáwọn wòlíì gidi mọ́. Àwọn eléyìí wọn ò wo nǹkan ayé, wọn ò ṣe tayé. Mo lè gbẹ̀rí bàbá Máyọ̀ jẹ́sà. Wọn ò lo nǹkan ayé, wọn ò rìn bí ayé ṣe ń rìn. Gbogbo àwọn tí ń darí orílẹ̀-èdè yìí yàtọ̀ sí Tinubu, ọ̀dọ̀ bàbá Máyọ̀ ni mo ti mọ ọ̀pọ̀lọpọ̀. Akínlóye, Akínjídé, Alex Akínyẹlé. Kò sóhun tó ń ṣe Nàìjíríà o, àwọn politician ní o, àwọn náà bọ orílẹ̀-èdè jẹ́ o. Ibẹ̀ mo ti mọ Ọbásanjọ́. Àìmọye àwọn jẹ́ gbogbo àwọn ìran àwọn ènìyàn ṣe rí àwọn general, major general, brigadier kìíní kan, oníkàmù, wọ́n máa ń wá bẹ̀ láwọn navy, ọ̀gá àwọn navy títí kan àwọn air force, gbogbo wọn náà máa wá.
Àwọn àgbàdúrà.
Wọ́n wá wòlíì.
Wọ́n wá fún ìdarí sí ìtọ́ni.
Ohun tó Ọbásanjọ́ dà lénìí, Ọbásanjọ́, ohun tó dà lénìí, májẹ̀mú máa yọ ni.
Àsọtẹ́lẹ̀ ti wà fún tẹ́lẹ̀.
Ah! Bàbá yìí yóò sọ díẹ̀. Ohun tí Ọbásanjọ́ dà lénìí, mo tún tún sọ, kọ́ máa gbọ́ mi tó wà. Májẹ̀mú máa yọ ni. Ọbásanjọ́ ìbá ti kú, bàbá lọ́lọ́run rán sí. Bẹ́ẹ̀ ni, ohun yòówù kó lè dà lénìí, májẹ̀mú máa. Àwọn náà tán bá gbọ́rọ̀ ẹ̀, wọ́n á mọ̀ pé ọmọ máa yọ̀ ní sọ̀rọ̀. So torí pé mo tẹ̀lé ohùn Ọlọ́run ṣẹ́rí títí mo fi mo wà ló gbà ó yá, màá máa lọ, màá lọ, màá tún padà, màá lọ, màá padà, màá lọ, màá padà.
Ẹ wá sí gbòòrò.
Màá wá sí gbòòrò, màá tún padà, màá lọ, màá padà. Kí ni mo wá fẹ́ fàyọ? Ṣẹ́rí gbogbo ìgbà tí mo fi wà bẹ́ẹ̀, àwẹ̀ àtàdúà, àwẹ̀ àtàdúà, àwẹ̀ àtàdúà.
Ọdún 11.
Ọ̀gá mi ní máa ń fún mi ní gàrí, ní fún mi lóúnjẹ. Òun ni kúkú wa. Òun ni gbogbo òun, even though gan nígbà yẹn òun ló kéré jù nínú gbogbo wa bẹ̀tẹ̀. Power of Anthony ṣẹ́rí lẹ́yìn máa yọ̀, òun gangan láṣẹ. Tó bá ní tá a bá ẹ̀ tí jẹun, tó bá sọ fún bàbá pé a ti jẹun, bàbá ti gbọ́ náà nu. Kẹ́ gbọ́, tí bàbá bá sọ pé òun ẹ̀ ó bá sọ lójú ẹ̀ pé òun fẹ́ fún wa lówó, tó bá láa lówó, a lówó.
Case closed.
Ohun tó bá sọ lábẹ́ gẹ́sà. Àwa ò ní ráǹkì. Mo wá fi ògo fún Ọlọ́run nígbà tí bàbá máa jáde láyé, tó táwọn ogun ọ̀run wá mú bàbá, orí ẹsẹ̀ wọn ni bàbá kú sí.
Age of 83. Bàbá 83.
So oore ọ̀fẹ́ Ọlọ́run bàbá yẹn, májẹ̀mú Ọlọ́run nínú ayé bàbá yẹn, ó ń bá mi ṣiṣẹ́ dì sí yìí o.
Elia. Olúwa.
Ṣe ráwọn ọmọ mi tó jáde lẹ́ẹ̀kan yẹn, wọ́n ṣe wòlíì o, àwọn máa ń rí àwọn bàbá yẹn nínú ilé. Bẹ́ẹ̀ ni, wọ́n máa ń rí bàbá Máyọ̀, wọ́n máa ń rí bàbá Oyèlámì, wọ́n rí bàbá Ọbádáre, wọ́n máa rí Àpọ́sù Ayọ̀ Babalọ́lá, wọ́n máa rí Mósè Orímọládé nínú ilé.
Lójú àlá wọn.
Kì í ṣojú àlá.
Kàyéfì.
Ah, wọ́n lè ságìrì dáàdì adé bàbá Oyèlámì ìṣeré o. Ah, ọmọ mi gan máa dé talẹ́talẹ́, òun ni mo lè sọ pé wòlíì. Yunifásitì ló wà, ó ti ṣe tán lọ́dún yìí ní ìjẹ́ ta mọ́júmọ́nà.
Elia. Olúwa ṣàánú.
Ibí yìí ló wà. Ṣé àkángọ̀ì ló wà lóru tó ní òun rí bàbá Máyọ̀, òun rí Mósè Orímọládé, òun rí Àpọ́sù Ayọ̀ Babalọ́lá, ó ní wọ́n wọ ibi ìwà. Ẹ sì lè rí mi ní ọjọ́ kan tí n bá ti dúró níwájú àwọn èèyàn kí n má pe Ọlọ́run àwọn bàbá yẹn. So gbogbo ohun tí mo dà nínú Kristi Jésù Olùgbàlà láti inú ipasẹ̀ àwọn orí òkè tá à ń sọ wọ̀nyí ni. Ṣó ti yé yín nísìnyí? Màá wá sọ kankan fún yín. Ẹ ẹ lè bá àwọn bàbá yẹn rìn tẹ́ ẹ bá finú kan àti ọkàn kan bá wọn rìn. Bàbá, kò sóhun tó wà nú ayé tó máa jọ yín lójú. Owó ò lè jẹ́ nǹkan kan fún yín. Mo mọ̀ yẹn. Bẹ́ẹ̀ ṣe rí mi, kẹ́ ẹ gbé 10 billion wá síbí, 10 billion láàárọ̀ yìí kẹ́ ẹ gbé wá, tó bá máa da aago 6, ẹ ẹ̀ ní bá 10 kọ́bọ̀. Mo Ọlọ́run fún mi ní oore ọ̀fẹ́ ìwópalẹ̀ láti ara àwọn bàbá méjì.
Ìwó palẹ̀.
Tẹ́ ẹ bá rí àwọn tó ń sọ pé wọ́n pera wọn ní wòlíì, evangelist, pastor, tó ń bá ń ṣe gàràgàrà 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 jàbàjàbà jàbàjàbà, wọn ò ní wò palẹ̀. Wọn ò ní wò palẹ̀. Kò dẹ̀ sí tí wọn ò ṣe ní jalè.
Nínú ọ̀nà yìí, wọ́n á jalè, wọ́n á parọ́.
Nítorí pé Ọlọ́run ò tí ì wó wọn palẹ̀ kó tún wọn mọ́.
Wọ́n á tọwọ́ bọ̀ bọ̀kúbọ̀. Ẹ̀skísà, tọ́lọ́run bá pè yín, tó bá wó yín palẹ̀ sà, kán gbé private jet wá, kò ní jẹ́ nǹkan kan lójú yín sà. Bàbá, compound mi, mo ti gbé jíìpù fẹ́ ní G-Wagon fẹ́ nìkan. Ọjọ́ mo fẹ́ fún ẹ inú ọdún yìí ni ọjọ́ mo fẹ́ fẹ́ ní ìránṣẹ́ Ọlọ́run.
Mi ò rí ìwà kan mọ́rọ̀.
Àwọn pásítọ̀ mi gbogbo wọn, àwọn evangelist, àwọn driver mi, ní ìkan tiẹ̀ sọ pé ṣé kìí ṣe pé bàbá wa yìí ti ya wèrè ṣá? Ó dàbí pé bàbá wa yìí ti ya wèrè o.
G-Wagon. Ọkọ̀ ńlá ni.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹjí wa gan wọn grey, ẹnìkan ló fún un.
Driver mi ń sọ fẹ́nìkan sà, ń bo security mi wà mẹ́, security mi ń sọ fún driver, "Ah, I don't know this our oga is oga sef, I don't know wetin dey worry am. That man, this man."
Nínú 24 hours tó kọjá, ìṣègbè Lexus fún bàbá kan ní church, ẹrù bàbá ẹ, mọ́tò 80 million, yes, Lexus.
24 hours ago.
Tó kọjá 24 hours tó kọjá, that's last Friday of last month.
Okay, wọ́n máa ń ṣe program kan tó ń pè ní 24 hours.
24 hours, Yes, every last Friday of the month. Wọ́n gbé Lexus wá.
Gbogbo wọn ń bú mi.
MC kan náà tó wá ṣe MC fún wọn nígbà ìkórè náà, wọ́n tún ní kó lọ gbé jeep wọn kan tó gbọ́ ẹ̀ tí ẹ kàn yọ̀ sí wọn lọ́rùn pé Ọlọ́run ṣe darí wọn.
So ẹ lè bá àwọn bàbá wọ̀nyí rè kí nǹkan ayé nítumọ̀ sí yín. So ṣe rí àwọn oore ọ̀fẹ́ tó sì wà nínú àwọn nǹkan tá à ń sọ wọ̀nyí, àwọn oore ọ̀fẹ́ tó sì wà nínú àwọn nǹkan tá à ń sọ wọ̀nyí, ah, iyebíye ni o. Láwọn òkè tá à ń sọ yìí, ṣé ọ̀pọ̀ àwọn òkè yẹn májẹ̀mú sì wà ń bẹ̀ o, ṣùgbọ́n àwọn òkè tá à ń dárúkọ wọ̀nyí, májẹ̀mú Ọlọ́run sì wà ń bẹ̀ o. Ṣùgbọ́n tí Ọlọ́run, tí òkè yẹn bá rí àwọn ẹni tiẹ̀, àwọn ẹni májẹ̀mú, wọn á ṣiṣẹ́.
Ìsopọ̀ á wà.
Ah! Òkè gan Bẹ́ẹ̀ ni sà, òkè gan dá àwọn ẹni májẹ̀mú mọ̀ tí wọ́n ti tọwọ́ bọ̀ bọ̀kúbọ̀.
Á connect.
So àwọn òkè yẹn kì í ṣe òkè lásán, wọ́n ti kó lókè lásán. Ṣe láwọn tó bá ti tọwọ́ bọ̀ bọ̀kúbọ̀, ṣẹ̀ṣẹ̀ tàbí ṣẹ̀ sí májẹ̀mú lórí òkè, wọn ò lè rí Ọlọ́run mọ́ ń bẹ̀.
Ẹ̀mí Ọlọ́run á sá kúrò.
Á sá kúrò.
Kò sógun yé, ó ti kú. Kò sógun á, níbo ló lọ? Kò sógun káwọ́ lérí fẹsẹ̀ jọlẹ̀. Ẹ má ṣe o, bá dádì, ibi tẹ́ gbà kọjá. Àwọn kan gbà bẹ́ sọdá. Oúnjẹ tó máa rẹ̀ yín dán làwọn kan jẹ fẹ̀mí bọ́. Ohun gbogbo tó jẹ́ bàbàrà fún wọn, Ọlọ́run fi ṣàrà fẹ́yìn. Torí ẹ̀rá àánú gbà ní. Irú ìrírí tí ẹ rí làwọn kan rí. Ṣùgbọ́n àánú tí ẹ rí wọn kò rí gbà o. Mo bá yín dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba. Torí ọ̀pọ̀ ẹgbẹ́ yín ti kú, ọ̀pọ̀ ẹgbẹ́ yín ti lọ, ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n, ọ̀pọ̀ ló ṣe fáyín bàrà. Bẹ́ẹ̀ ni ò bá lè dúpẹ́, àṣepẹ́ ni ò mọ̀re. Olódùmarè ni ọba àjíkí, ọba àjíkẹ́, ọba tó dá yín sí tẹ̀bí tará, taya tọmọ, tàwọn olólùfẹ́ ẹ̀rí kó tọ́pẹ́. Ọgbọ́n orí yín kọ́, agbára yín kọ́, Olódùmarè ni. Ó ti wá dúró tì yín, kò ní fi yín lẹ̀ láéláéláéláé lágbára Olódùmarè ọba. Bó tilẹ̀ wù kẹ́ ẹ pẹ́ láyé tó, ẹ ò ní tán lówó sáré ẹ ti wà lókè, ẹ ò ní jábọ́ láéláé. Gbogbo ẹni bá ní ẹ jábọ́, ẹ mọ̀ fi wọ́n ṣàtẹ̀gùn ní lágbára Olódùmarè ọba. Ọba tó dá yín sí, ọba tó jẹ́ ìmọ̀ ìṣe, kò wá nígbà ṣe ara yín, ẹ ò wá ní fàìsàn lò. Wọn ò ní dáwọ́ aburú lé yín lórí, wọn ò ní dáwọ́ aburú láwọn ọmọ yín lórí. Gbogbo wọn tá à ń bẹ níbí, wọn ò ní dáwọ́ aburú fún wa láṣẹ Olódùmarè ọba. Ọba tó fún yín láṣẹ, ọba tó ṣàyín lẹ́ṣà, tó ló ṣàyín lẹ́ṣà yín láàrin ẹbí, láàrin ọmọ ìyá, láàrin ọ̀rẹ́. Olódùmarè ṣàyín lẹ́ṣà. Ẹ̀ kó tọ́pẹ́, ó tọ́pẹ́.
Òré Jésù, òré Jésù, ó sọ pé.
Happy birthday to you, sir.
Thank you, sir.
To you. One, two, go. Let's go.
Happy birthday to
you.
Happy birthday.
Happy birthday.
Happy birthday to you, Daddy.
May the good Lord bless you. May the good Lord bless you.
May the good Lord bless you, Daddy. May the good Lord bless you.
Daddy is a jolly good fellow. Daddy is a jolly good fellow. Daddy is a jolly good fellow.
And so say all of us. And so say all of us.
Hooray.
And so say all of us.
Hooray.
He's a jolly good fellow.
Daddy is a jolly good fellow.
Daddy is a jolly good fellow. And so say all. Happy birthday.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri.
Èmi alága ọ̀dà iléeṣẹ́ Aládò Herbal Research Center tí a wà nílùú Abẹ́òkúta, mò ń kí gbogbo ẹ̀yin oníbàárà wa pátá pé ọdún tuntun tá a wà yìí o, ayọ̀ la máa fi ṣe o.
Wo ṣé ká má dára wa, gbogbo ògùn kà ń perí ẹ̀, ewé àtegbò pọ́nbélé nìkan ńlá iṣẹ́ o.
Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Ta ló bá wa pọ̀ ta lẹ́nu mọ́? Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Olórúkọ ńlá làlà ńlá làlà ńlá. Òyígí yígí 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 kábíyọ̀sí o. Ọba tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Ta ló bá wa pọ̀ ta lẹ́nu mọ́sẹ́? Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Olórúkọ ńlá làlà ńlá làlà ńlá. Òyígí yígí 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 kábíyọ̀sí o. Ọba tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù.
Hallelujah.
Mo rántí sometimes tèmi kò ì mọ Ọlọ́run. Èṣù àwa ń wálé àfẹ̀yàn mi jẹ. Àfọ̀n lórí fífọ́ o tàbí inú rírun. Ẹ̀yìn dídùn tàbí kàtà máa wà máa ké. Ìgbà tí mo mọ Jésù làṣírí Sátánì tú.
Ìgbà tí mo mọ Àlá làṣírí Sátánì tú.
Sani Sátánì mo gbé Bíbélì mi.
Àwùsùbíláì mo gbé Kúránì mi.
Ó já wá bíi ti tẹ̀lẹ̀ mo yá aṣọ jí. Psalm 109 mo kà bí Ayéfẹ́lẹ́ tó lọ́wọ́ gẹ̀dẹ̀gbẹ́ o àfinàrà rẹ̀ dandan. Bélégédé gbọ́wọ́ sókè ilẹ̀ lomi àgbẹ̀ sí.
Wàhálì kẹ́tù àlékà mọ́ àbàdà mi ní.
Òkú wa bá sọmọ́ pẹ́ lọ́pẹ́ sọmọ́ ní padà.
Back to sender.
Báríkì ṣẹ́giṣẹ́gi o, àforí ara rẹ̀ rú. Àforí ara rẹ̀ rú o. Àforí ara rẹ̀ rú. Ẹni tó ń pa mímọ́ o kì í sùn, bẹ́ẹ̀ kì í tó gbé o kì í sùn. Etí rẹ̀ ò di láti gbọ́ gbè mí. Àyànfẹ́ Olódùmarè máa lè mí, ẹyinjú Olódùmarè ni mo jẹ́ o. Àyànfẹ́ Olódùmarè máa lè mí, mi ò ṣẹbọ mi ò dẹ̀ ṣogun. Àyànfẹ́ Olódùmarè máa lè mí, ẹni ń gbénú mi ó ju gbogbo ayé lọ. Àyànfẹ́ Olódùmarè máa lè mí. Bẹ́ẹ̀ bá ń lé mi ẹ ò lè bá mi, bẹ́ẹ̀ bá ń lé mi ẹ ò lè bá mi. Mo fọlọ́run ṣègbẹ́kẹ̀lé mi. Bẹ́ẹ̀ bá ń lé mi ẹ ò lè bá mi. Bó bá ń lé wa wọn ò lè bá wa. Bó bá ń lé wa Gbẹ́kẹ̀lé tiwa. Bàbá ń lé wa, wọn ò lè bá wa.
Ọlọ́run làbò wa tó di wá.
Bàbá ń lé wa, wọn ò lè bá wa. Àyànfẹ́ Olódùmarè là wa jẹ́. Bàbá ń lé wa, wọn ò lè bá wa.
Ẹyinjú Olódùmarè máa là wá o.
Bàbá ń lé wa, wọn ò lè bá wa. Ọlọ́run làpáta ìgbàlà wa o. Bàbá ń lé wa, wọn ò lè bá wa.
Àwa ò mà lè jábọ́ rárá o.
Bàbá ń lé wa, wọn ò lè bá wa. Bàbá ti ṣíji bò wá náà. Bàbá ń lé wa, wọn ò lè bá wa.
Àgbàdo onígòdà ò mọ́jú fàdìyẹ.
Bàbá ń lé wa, wọn ò lè bá wa. Abẹ́ ìṣọ́ Olódùmarè ńlá wa. Bàbá ń lé wa, wọn ò lè bá wa. Ṣé bọ́lọ́run ní gbẹ́kẹ̀lé tiwa? Bàbá ń lé wa, wọn ò lè bá wa. Ọlọ́run ní gbẹ́kẹ̀lé tiwa o. Bàbá ń lé wa, wọn ò lè bá wa.
Thank you, Father.
Yorùbá Gidi